Ohun tí a ṣe lénìí ó ń bọ̀ wá dìtàn bó bá dọ̀la. Ìgbésẹ̀ tí a bá gbé lénìí, ó dáa tàbí kò dáa, òun náà ń bọ̀ wá dìtàn bó bá dọ̀la o. Làfi ń pé níbikíbi tẹ́ ẹ bá bára yín, ìgbésẹ̀ kí ìgbésẹ̀ bẹ́ẹ̀ bá fẹ́ gbé, ẹ rántí wípé ohun tẹ́ bá ń ṣe lónìí, ọ̀rọ̀ ìtàn ní bó bá dọ̀la. Ẹ kú ojúmọ́, ẹ sì kú ojúmọ́ mọ́. Nígbà tí ẹ fi ní láǹfààní láti máa gbóhùn mi wò mí kedere, ẹ káàbọ̀. Ìkànnì Yùnkẹ́ TV òun náà lẹ́ ń láǹfààní láti máa wò lọ́wọ́lọ́wọ́. Orí ètò wa Òní Nínú Ìtàn òun la mú wá fún yín. Òní lọ́jọ́ 31 oṣù kẹjọ ọdún 2023. Ẹ lọ rí pé àwọn àgbààgbà, àwọn ọmọdé ńkọ́, wípé a ti fẹ́ bẹ̀rẹ̀ ìtàn ohun tó ti wáyé tẹ́lẹ̀ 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 rí, àmọ́ táwọn kan ti gbàgbé, tó ti sọnù, òun la fẹ́ bẹ̀rẹ̀ sí ní wú jáde. Àyájọ́ Òní Nínú Ìtàn òun náà la wà lọ́wọ́lọ́wọ́ báyìí, òun lẹ́ ń gbọ́ tẹ̀sí ń wò. Sanni Sodiq Abiodun SSA rèé, bàbá yùnkẹ́yùnkẹ́. Mú kí wípé ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí i. Ǹjẹ́ ọ̀dẹ̀ òdùn bí? Ṣé àlàáfíà lẹ wà gẹ́gẹ́ bí èmi náà ti ṣe wà lójúmọ́ tàárọ̀ tòní? Òní ọjọ́ 31 oṣù kẹjọ ọdún 2023 òun lòní, àmọ́ nígbà kan rí lọ́jọ́ 31 oṣù kẹjọ lọ́dún 2015, iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ìpínlẹ̀ Delta wọ́n fọwọ́ òfin gan ni àwọn olóṣèlú kan pẹ̀lú àwọn òṣìṣẹ́ àjọ elétò ìdìbò èyí tí wọ́n ń pè ní INEC lórí ẹ̀sùn wípé àwọn ikọ̀ méjèèjì yìí wọ́n lu agbá àlùmọ̀kọ́rọ́ yìí, wọ́n sì fipá tó ń ti ìkúùkù lọ sí iléeṣẹ́ àjọ elétò ìdìbò INEC ní yàrá agbára kan èyí tí wọ́n kó àwọn ìwé pàtàkì sí, àgàgà àwọn ìwé tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò tí gómìnà tí wọ́n ṣe kọjá lọ nígbà náà, tó ń ti gómìnà ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Delta tí wọ́n ṣe kọjá lọ nígbà náà. Wọ́n pé àtàwọn olóṣèlú yìí tó ń tàwọn òṣìṣẹ́ elétò ìdìbò INEC, àwọn méjèèjì wọ́n dì pàǹpá pọ̀, wọ́n sì kó àwọn ìwé kankan tó ṣe pàtàkì níbẹ̀. Lára àwọn ìwé èyí tí àjọ elétò ìdìbò INEC tí wọ́n rí gbà kan padà láti gbọ́ wípé ìwé kan tí wọ́n pè ní EC8A, ìyẹn fọ́ọ̀mù EC8A, wọ́n rí gbà padà. Bákan náà, wọ́n tún gba ogunlọ́gọ̀ àwọn ìwé kan tó ṣàfihàn wípé àwọn ìwé yìí gangan ló ń fi èsì ìdìbò hàn, tó sì ti jẹ́ ojúlówó rẹ̀ tó tó bí 47, 47, òun làwọn ìwé tí wọ́n rí gbà padà. Gbogbo wọn pátápátá ni wọ́n fọwọ́ òfin mú nígbà náà. Èyí wáyé lọ́dún 2015 láyàájọ́ òní. Bákan náà, láyàájọ́ òní lọ́dún 2015, ọjọ́ 31 oṣù kẹjọ, èèyàn 78 ni wọ́n jólọ́rùn nípè tí ogunlọ́gọ̀ àwọn èèyàn sì ṣèṣe lákòókò táwọn alákatakítí Boko Haram tí wọ́n ṣe ìkọlù sí abúlé kan tí wọ́n ń pè ní Banu tí ń bẹ ní ìjọba ìbílẹ̀ Nganzai èyí tó wà ní ìpínlẹ̀ Borno. Ọ̀kan lára àwọn tó rí padà wá kó yọ níbẹ̀ tó pera rẹ̀ ní Yuram Musa tó sá kìtìkìtì lọ sí ìlú Maiduguri. Ó pé ní dédé aago 8:30 làwọn alákatakítí bá gbé ẹṣin dé. Ó ní ẹṣin gan ló fi wọ̀lú wà. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní yìnbọn lọ́tùn, wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn lósì, nílùú bá dàrú. Ó pé inú igbó lòun mórí lé tètè ń tòun, àmọ́ síbẹ̀ èèyàn bíi 78 ni wọ́n kú tí wọ́n sì jọlọ́run nípè, tí pé òun káyé òkú ní àkókò tóun padà wọ̀lú wá pé kóun tiẹ̀ wá mú nǹkan kóun tún padà wọ̀gbẹ́ lọ. Ó pé òkú míì wọ́n yìnbọn fún ni tó fi kú, ẹlòmíì sì rèé wọ́n dúnbù rẹ̀ tó fi kú ni, àmọ́ ẹṣin òun làwọn alákatakítí yìí ni wọ́n gbé wọ̀lú wá. Ó pé òkú wá sùn lẹ̀, àfi bẹ́ẹ̀ ni pé wọ́n taṣọ sílẹ̀ ńlẹ̀ ní ìlú tá à ń sọ yìí. Ó yá, àyájọ́ òde bákan náà.
Lọ́jọ́ 31 oṣù kẹjọ ọdún 2015. Bẹ́ẹ̀ bá ti subscribe sí ìkànnì yẹn, ìyẹn Yòǹkẹ́ TV, ẹ gbìyànjú àti subscribe síbẹ̀ o. Ẹ like, ẹ share, ẹ comment síbẹ̀, ẹ pín fáwọn èèyàn, ẹ jẹ́ kó kárí ilé kó sì kárí oko. Ìgbìmọ̀ kan tí wọ́n pè ní Ìjọ Youth Council, ẹgbẹ́ kan bẹ̀ lọ́dún 2015 gbà kan rí. Wọ́n pe aláṣẹ tẹ́lẹ̀ rí Muhammad Buhari, wọ́n pe bàbá sí àkíyèsí lórí ìgbésẹ̀ wọn tí wọ́n ti bọ́ ti ń gbógun ti ìṣòwò ìlú mọ̀kùmọ̀kù lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n pe bàbá, ẹ lè máa ṣe apá kan kẹ́ máa dá apá kan sí, tàbí kẹ́ máa gbógun ti àwọn kan kẹ́ sì máa fà wọn kan lẹ̀, ẹ kó gbogbo ẹ̀ papọ̀ pátápátá. Wọ́n ní bá pẹ́ lóòótọ́ lè fẹ́ gbógun ti ìwà ìjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà èyí táwọn adarí adarí kankan ti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ má bẹ̀rẹ̀ látòrí àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan àwọn adarí tẹ́lẹ̀ rí tí wọ́n ṣèjọba lọ́dún 1999 ni. Wọ́n pé àwọn ọ̀dọ́ yìí lọ́sọ̀ yìí jáde tí wọ́n pè ní Ìjọ Youth, wọ́n fi síta látàrí bí ìjọba aláṣẹ tẹ́lẹ̀ rí Muhammadu Buhari tó ti ṣe ń gbógun ti aláṣẹ tẹ́lẹ̀ rí ńgbà náà Goodluck Ebele Jonathan, ẹni tó gbé agbára yìí lọ́wọ́. Wọ́n pé bàbá ẹ lọ́ọ̀rẹ́ mú Olúṣẹ́gun Ọbásanjọ́ náà, ọwọ́ tàwọn náà ò mọ́. Ẹ kò lè sọ pé Jonathan nìkan lẹ máa bẹ̀rẹ̀ sí nà ọ̀kà burúkú sí, tẹ́sí bẹ̀ sí pé ìjọba tirẹ̀ nìkan ni ò dáa. Àá ó sì wá jẹ́ pé àwọn ẹ̀yà tiwa nìkan, ẹ̀yà Ìjọ nìkan lè fẹ́ fìyà jẹ. Olúṣẹ́gun Ọbásanjọ́ náà, ààrẹ lòun náà tẹ́lẹ̀, lábẹ́ ìṣèjọba tirẹ̀ náà kùdìẹ̀kudiẹ bẹ́ẹ̀nbẹ́ẹ̀, ẹ lọ́ọ́ rí fowó òfin mọ́. Adarí fún ẹgbẹ́ Ìjọ Youth yìí, Udeng Eradiri, òun ló bọwọ́ lùwé kan nínú àtẹ̀jáde tí wọ́n fi ránṣẹ́ sáláṣẹ tẹ́lẹ̀ rí Muhammadu Buhari nígbà náà wípé kò ń ṣe Jonathan nìkan ló lẹ́bọ̀ lẹ́rù, aláṣẹ tẹ́lẹ̀ rí Olúṣẹ́gun Ọbásanjọ́ àwọn náà ní ẹ má kọ̀ sọ wípé ìjọba kan ṣoṣo péré lẹ́ọ̀bẹ̀ sí ní wádìí rẹ̀, ẹ wádìí Olúṣẹ́gun Ọbásanjọ́ náà. Ìtàn rèé, ọ̀rọ̀ balẹ̀ ó dìtàn, mo wí fún yín tẹ́lẹ̀, ohun tá a bá ṣe lónìí ìtàn ní bó bá dọ̀la o. Ẹ̀yin àgbàlagbà tí láǹfààní àti wo fọ́nrán yìí, ẹ lọ́ọ́ rí fi hàn ọmọdé ilé, ẹ fi hàn àgbààgbà ìlú, ẹ pọ̀n jókòó wípé ẹ wá gbọ́ ọ̀rọ̀ ìtàn. Àwọn ẹlòmíì tí wọ́n fẹ́ ṣèjọba lórílẹ̀ Nàìjíríà, nǹkan kan tí ń bẹ lọ́kàn wọn ni wípé báwọn bá dépò agbára tán, owó ìlú ó dáràn lọ́wọ́ àwọn. Ohun tí ń bẹ lọ́kàn ẹlòmíì ni wípé báwọn bá dépò agbára tán, báyìí kàṣà báyìí kàwòdì, ohun tẹ́ pé ó ṣeé ṣe kó má tiẹ̀ wá pọ̀n wọ́n lé tàbí kó má wà ní ìbámu pẹ̀lú ìlérí tó ń ṣe fún ọmọ Nàìjíríà ni wọ́n ní lọ́kàn láti bẹ̀rẹ̀ sí ní ṣe. Òbí mi ti ń gbàdúrà wípé bọ́mọ òun bá dépò agbára tán, bó bá dọ̀là, òun náà àbáwọn kówó jẹ ni. Ẹ̀gbọ́n nù tán wípé ìjọba àná Muhammadu Buhari kò fàyè lẹ̀ rárá fún kókówó òòlù jẹ, gbọ́dọ̀ jẹ́ pé nígbà tó dàárín kan kíní ọ̀hún ó wálẹ̀ pátápátá. Àmọ́ síbẹ̀ ká àwọn tí wọ́n ṣe kíní ọ̀hún nígbà náà tí wọ́n kówó òòlù jẹ, wọ́n fi mú wọn, wọ́n fi fẹ́ra bí abẹ̀bẹ̀. Ẹ wò ó, Sọ́ní Sodiq Abiodun, èmi rèé láàárọ̀ tòní, mo ṣetán, èmi rèé tèmi. Ẹ̀yin àgbààgbà, ẹ fi ṣọwọ́ sọ́wọ́ sàlẹ̀ ń bẹ̀ ohun tó bá wà lọ́kàn tìyín. Ìkànnì YouTube wa Yùnkẹ́ TV, ẹ like, ẹ share, ẹ subscribe síbẹ̀, ẹ pín káàkiri. Sọ́ní Sodiq Abiodun, mò ń kí pé ẹ ṣeun púpọ̀ bẹ́ẹ̀ ṣe bá wa kálọ láti ọjọ́ ìwá. Ẹ wò ó, àwa náà a ò ní dà yín lágara títí di ìgbà míì. Jẹ́ jẹ́jẹ́ òun ní kẹ́ máa ṣe ire ire kàbìtì.